Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2025. Àkòrí: Ti Olúwa Ọlọ́run ni ẹ̀san, apá kejì. Ìwé orin wa lónìí ni orin 350, Mo ti ṣèlérí Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ọba sì wí fún Síméì pé, ìwọ kì yóò kú. Ọba sì búra fún un. Sámúẹ́lì kejì orí 19 ẹsẹ̀ 23. Bíbélì kíkà wa la ó rí nínú ìwé Sámúẹ́lì kejì orí 19 ẹsẹ̀ 15 títí dé 23. Ọba sì padà, ó sì wá sí odò Jọ́dánì. Júdà sì wá sí Gígálì láti lọ pàdé ọba àti láti mú ọba kọjá odò Jọ́dánì. Síméì ọmọ Gérà ará Bẹ́ńjámínì ti Bàhúrímù, ó yára sí bá àwọn ọkùnrin Júdà sọ̀kalẹ̀ láti pàdé ọba Dáfídì. 1,000 ọmọkùnrin sì wà lọ́dọ̀ rẹ̀ nínú àwọn ọmọkùnrin Bẹ́ńjámínì, Síbà ìránṣẹ́ ilé Sọ́ọ̀lù àti àwọn ọmọkùnrin rẹ̀ 15 àti 20 ìránṣẹ́ sì pẹ̀lú rẹ̀. Wọ́n sì gòkè odò Jọ́dánì ṣáájú ọba. Ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ tòní jẹ́ ìtẹ̀síwájú ẹ̀kọ́ ti àná, àti pé lónìí a máa rí èrè fífi ẹ̀san sílẹ̀ fún Ọlọ́run pẹ̀lú gbígbà á láàyè láti jà fún wa. Lẹ́yìn tí Dáfídì ti gba ìtẹ́ rẹ̀ ní Sámúẹ́lì kejì orí 19 ẹsẹ̀ 15 títí dé 23, tí ó sì padà sí ààfin, ó pàdé Ṣíméì, ọkùnrin kan náà tí ó ti bú ní gbangba tó sì gàn án nígbà tí ó sá lọ kúrò ní Jerúsálẹ́mù. Sámúẹ́lì kejì orí 16 ẹsẹ̀ 5 títí dé 13. Ní àkókò yẹn ní Sámúẹ́lì kejì orí 16, Dáfídì yàn láti má gbẹ̀san ní ìgbàgbọ́ pé bóyá Olúwa ti gba ẹ̀gàn Síméì láàyè àti pé ẹ̀san jẹ́ ti Ọlọ́run nìkan. Nínú ẹ̀kọ́ òní, Síméì padà pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìrònúpìwàdà tí ó sì tọrọ ìdáríjì. Ábíṣáì tí ó ti múra tán fún ìdájọ́ dámọ̀ràn pé kí wọ́n pa Síméì nítorí ó bú ẹni àmì òróró Olúwa. Àmọ́ Dáfídì kọ̀. Dípò bẹ́ẹ̀, ó wí pé, ṣé a lè pa ẹnikẹ́ni ní Ísírẹ́lì lónìí bí? Sámúẹ́lì kejì orí 19 ẹsẹ̀ 22. Ní ọ̀nà mìíràn, Dáfídì gbà pé Ọlọ́run ti dá òun láre nípa mímú ìjọba òun padà. Àkókò yìí jẹ́ àkókò ẹ̀kọ́ tí ó jinlẹ̀ nínú ìtọ́sọ́nà ti ẹ̀mí àti ìwà bí Ọlọ́run. Dáfídì fi hàn pé agbára tòótọ́ kìí ṣe láti gbẹ̀san nígbà tí ẹnìkan bá ṣẹ̀ wá, ṣùgbọ́n ní gbígbẹ́kẹ̀lé Ọlọ́run láti mú ìdájọ́ òdodo ṣẹ ní ọ̀nà àti àkókò tirẹ̀. Dáfídì ìbá gba ìdáláre nígbà tó bá fìyà jẹ Ṣíméì, ṣùgbọ́n ó yan àánú ju ìdájọ́ lọ. Nígbà tí ẹnìkan bá ṣẹ̀ wá tàbí tí wọ́n bá ń gàn wá, gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ènìyàn, a ní láti jà tàbí gbèjà ara wa. Àmọ́ àpẹẹrẹ Dáfídì kọ́ wa pé a ò gbọ́dọ̀ ru ẹrù ẹ̀san gẹ́gẹ́ bí Róòmù orí 12 ẹsẹ̀ 19 ṣe sọ, tèmi ni ẹ̀san, èmi yóò san ẹ̀san ni Olúwa wí. Dáfídì lóye èyí, ó sì ṣe é bẹ́ẹ̀. Olùfẹ́, ẹ jẹ́ ká tún kọ́ láti fi ẹ̀san lé Ọlọ́run lọ́wọ́. Bí Dáfídì, ẹ má ṣe jẹ́ kí a fi ìyà jẹ àwọn tí ó ṣẹ̀ wá, bí kò ṣe kí a fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, yóò sì jà fún wa ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Nígbà tí a bá fi ẹ̀san sílẹ̀ fún Ọlọ́run, á ṣí ilẹ̀kùn òdodo àti àlàáfíà rẹ̀ láti borí nínú ayé wa. Àdúrà. Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti jáwọ́ nínú ìbínú kí n sì gbẹ́kẹ̀lé ọ pé o ó jà fún mi. Olúwa, ràn mí lọ́wọ́ láti máa dá àwọn ènìyàn lóhùn pẹ̀lú àánú àti ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì ti ṣe, ní ìgbẹ́kẹ̀lé pé ìwọ ni onídàájọ́ òdodo. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.